Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ẹ jẹ́ kí a lọ síbi tá a ti ka ọ̀rọ̀ Ọlọ́run ní àárọ̀ yìí gẹ́gẹ́ bí lẹ́sìn wa.
Let's look at the place we read the Bible lesson.
So a rí inú ìwé Acts of Apostle, Ìṣe àwọn Àpọ́sítélì,
The book of Acts, chapter 1,
orí 1, láti ẹsẹ̀ 4 títí dé 5.
Verse 4 to 5.
Ó ní nígbà tí ó sì bá wọn péjọ, ó pàṣẹ fún wọn kí wọn kí ó má ṣe kúrò ní Jerúsálẹ́mù, ṣùgbọ́n kí wọn kí ó dúró de ìlérí Bàbá, èyí tí ó wí pé, ẹ̀yin ti gbọ́ ní ẹnu mi. Nítorí nítòótọ́ ni Jòhánù fi omi baptisi, ṣùgbọ́n a ó fi ẹ̀mí mímọ́ baptisi yín kì í ṣe ọjọ́ púpọ̀ láti òní lọ. Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Jésù Kristi fúnra rẹ̀ ní sọ ọ̀rọ̀ fún àwọn ọmọ ẹ̀yìn
Jesus was speaking to his disciples
nígbà tí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ tó ń parí.
When he's about to finish his work.
Ìyẹn ni pé ó ń sọ̀rọ̀ fún àwọn ọmọ ẹ̀yìn.
He was speaking to them.
Kí wá ní ó jẹ́ àkòrí ọ̀rọ̀ tí òní tá a fẹ́ fi gbàgbọ́ra ní ìyànjú?
What will be the topic of our sermon for today?
Ó ní a pè ní ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Ẹ má jẹ́ á wò ó wípé à ń sọ àsọtúnsọ.
Don't think we are repeating words.
Torí pé nípa ẹ̀mí mímọ́ a ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú Sunday school wa láàárọ̀ yìí.
We've had lots in our Sunday school today about the Holy Spirit.
Ṣùgbọ́n àwọn kókó kan wà tó yẹ kí á mọ̀.
There are some points
Ìyẹn ni pé ká má bàa máa da lúrú pọ̀ mọ́ sápà.
so that we will not mix up everything together,
Kí n tí jẹ́ ẹ̀mí mímọ́ kó lè bá a yí agidi.
so that we can understand more.
Ẹ rí i pé inú àkòrí Sunday school wa lónìí, àkòrí kan ó sọ wípé identify the gift.
The one topic said, ó sọ wípé dídá ẹ̀bùn mọ̀, Identifying gifts.
Ìyẹn ni pé ká dá ẹ̀bùn mọ̀. Ẹ̀hẹ́n, identify gift. Ẹ̀hẹ́n, pé oríṣiríṣi ẹ̀bùn yẹn ni ẹ̀dẹ̀ ti fi kọ́ wa lónìí yẹn.
And so we have been taught about different gifts.
Ẹ̀hẹ́n, ìyẹn ni pé kì í ṣe pé à ń sọ àsọtúnsọ
It's not that we are repeating words,
tí àwọn olóyìnbó tí wọ́n ń pè ní tautology.
Not that we are saying tautology.
So tá a bá lọ sínú ìwé First Corinthians
When we look at First Corinthians
orí 12
chapter 12,
láti ẹsẹ̀ 4 dé 5.
Verse 4 to 5.
Ó ń sọ báyìí wípé ó ní ǹjẹ́ onírúurú ẹ̀bùn ni ó wà, ṣùgbọ́n ẹ̀mí kan náà ni. Onírúurú iṣẹ́ ìránṣẹ́ ni ó sì wà, Olúwa kan náà sì ni.
Now there are diversity of gifts, but the same Spirit. And there are different of administration, but the same Lord.
Praise the Lord.
Hallelujah.
Kí ni tí eléyìí sì wá ń sọ fún wa báyìí?
What's this one telling us?
Ẹ rí i pé oríṣiríṣi ẹ̀bùn ni a ti fi kó wa nínú Sunday school wa láàárọ̀ yìí.
We have been taught about different types of gifts.
Kí wá ní tó borí rẹ̀?
What overcome
Ó sọ fún wa wípé ẹ̀mí kan náà ni.
is the same Spirit.
Kí wá ní tó borí rẹ̀?
What is the overall?
Ó ní ẹ̀mí kan náà ni.
The same Spirit.
Ẹ̀hẹ̀. Nínú ó ní oríṣiríṣi iṣẹ́ ìránṣẹ́ ni ó wà o, ṣùgbọ́n Olúwa kan náà ni.
There are different ministrations, but of the same God.
Eléyìí ló wá fún wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti ṣe pé ká sọ nípa tí jẹ́ ẹ̀mí mímọ́ gan.
This now give us the opportunity to talk about Holy Spirit.
Gbogbo àwọn ẹ̀bùn pátá tí wọ́n kàjọ tí wọ́n fi kó wa láàárọ̀ yìí.
All the gifts that we have been taught about,
Tá a bá fẹ́ ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti ní ẹ̀bùn yìí,
we want to have the great opportunity to have those gifts,
ọ̀pákùtẹ̀lẹ̀ tó gbé dúró ní ẹ̀mí mímọ́.
is the Holy Spirit.
Èyí tá a gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀.
We need to know about the Holy Spirit.
Òun ni à ń sọ fún wa nínú ẹsẹ̀ yìí pé ẹ̀mí kan náà ni.
It is one Spirit.
Ẹni tí ó bá ní ẹ̀mí mímọ́
If you don't have the Holy Spirit,
kò lè jẹ́ alábàápín nínú àwọn ẹ̀bùn onírúurú ẹ̀bùn tí wọ́n sọ fún wa
you cannot be a partaker out of those gifts.
Eléyìí ló fún wa lóore ọ̀fẹ́ láti sọ pé ká tó sọ ọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́.
That is why we are talking about Holy Spirit.
Nígbà tá a bá tẹ̀síwájú, yóò máa yé wa.
When we proceed, you will understand better.
Kí ni à ń pè ní ẹ̀mí mímọ́ gan-an?
What is Holy Spirit?
A máa là yí a ní sísẹ̀ntẹ̀lé.
We are going to explain to you step by step.
So a sì ní gba àkókò wa.
I will not take much of our time.
Ẹ̀mí mímọ́ ní olùtọ́nà tí Jésù ṣe ìlérí rẹ̀ pé Ọlọ́run yóò rán sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní ìgbà tí òun bá lọ tán.
Holy Spirit is the person God has promised us that He will send to us to comfort us after He has gone.
Ẹ bá lọ sí ìwé Jòhánù orí 14,
John chapter 14, verse 26.
ẹsẹ̀ 26. Kí ni tí Bíbélì wí bẹ́ẹ̀?
Ṣùgbọ́n olùtùnú náà, Ẹ̀mí Mímọ́, ẹni tí Baba yóò rán ní orúkọ mi, òun ni yóò kọ́ yín ní ọ̀nà gbogbo,
Yes. Yes. Ẹ̀mí Mímọ́, ẹni tí Bàbá yóò rán ní orúkọ mi, òun ni ó kọ́ ní ọ̀rọ̀ gbogbo.
Yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ.
Ìyẹn ni pé ohun tí Jésù ti pa láṣẹ tó ti sọ fún àwọn ọmọ ẹ̀yìn gbọ́ tó wà pẹ̀lú wọn tó wà láyé, òun ni yóò máa rán létí tó ti sọ.
What?
Yes. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
So ìyẹn ni pé yóò máa rán létí tó ti sọ fún wọn.
He's going to remember us what He has told.
Ẹ̀mí Mímọ́ ni o.
It's the Holy Spirit.
Lórúkọ Jésù sì yọ̀ọ̀dà fún wa o.
It shall be well with us.
Ẹgbẹ́ ọ̀ gbogbo ọmọ iléèwé tó wà níbí.
You students that are here,
Kò sí tí jẹ́ ògùn sọ̀yẹ̀ ń bì kan.
There's nothing like
Tó o bá ti ní ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ni ó máa sọ ọ́ níyè gbogbo tí wọ́n ti kọ́ ọ.
You have the Holy Spirit, the Holy Spirit will remember you, will remind you what you have been taught.
Àwọn tẹ́ ẹ jọ wà níléèwé tá à ń yẹn tí wọ́n ń tó ògùn sọ̀yẹ̀ tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ káàkiri.
Your mates that are looking for other means for wisdom,
Ó rí i pé ọ wà ní àṣeyọrí ju àwọn yẹn lọ.
you will see that you will now exceed them.
Ẹ̀mí mímọ́ kì í kú.
Holy Spirit does not die.
Oògùn máa ń sá.
The sham will fade one day.
Oògùn ìyẹn ni pé ó máa ń expire.
It will expire.
So ẹ̀mí mímọ́ ni ó máa rán létí.
But the Holy Spirit will remind us.
Kí ni iṣẹ́ ẹ̀mí mímọ́?
What is the work of the Holy Spirit?
Ẹ̀mí mímọ́ ni ó máa ń fi òye ẹ̀ṣẹ̀ yé ènìyàn.
The Holy Spirit will make you to acknowledge, to know the spirit of sin.
Ó máa ń fi kí ni o? Ó máa ń fi òye ẹ̀ṣẹ̀, ó máa ń fi yé ènìyàn.
Make you to understand sin.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Ẹ jẹ́ lọ Jòhánù orí ìwé Jòhánù náà orí 16 ẹsẹ̀ 8, kí ló wí?
That same John.
Nígbà tí òun bá dé, yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀ àti ní ti òdodo àti ní ti ìdájọ́.
Yes. Yes. Ní ti ẹ̀ṣẹ̀, ní ti òdodo, àti ní ti ìdájọ́. Praise the Lord.
Hallelujah.
Ìyẹn ni pé tí ẹ̀mí mímọ́ bá ti wọlé,
When the Holy Spirit has entered,
òní ó máa fi òye ti ẹ̀ṣẹ̀ yé èèyàn.
He will reprove the world of sin.
Ẹ̀ṣẹ̀ yá wà di ohun ríra sí ènìyàn.
Sin will now be something of what you don't like.
Yóò wá fi ohun ti òdodo yóò fi yé èèyàn
And will make you to understand righteousness and of judgment.
àti ní ti ìdájọ́. Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Shall be well with us in Jesus' name.
Kí ni tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ náà?
What are we talking about?
Iṣẹ́ ẹ̀mí mímọ́ làwọn ń dọ́gbọ́n sọ fún àyè.
The work of the Holy Spirit.
Kí tún ní iṣẹ́ ẹ̀mí mímọ́?
Another work of the Holy Spirit.
Ẹ̀mí mímọ́ ló máa ń tú àṣírí ohun tí yóò ṣẹlẹ̀ sí ènìyàn.
It will expose whatever is going to happen to you.
Bóyá tó ti ṣẹlẹ̀ sí ènìyàn ní tó ti ṣẹlẹ̀ sí ènìyàn tẹ́lẹ̀
Maybe what has been happening to you before,
tàbí tí ó ṣẹlẹ̀ sí ènìyàn ní ọjọ́ iwájú.
or what will happen to you in future.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Shall be well with us.
Ẹ̀mí mímọ́ ni o.
It is the Holy Spirit.
Òun yóò ṣẹlẹ̀ ní ó máa sọ tí ń ṣẹlẹ̀ sí ènìyàn
We tell you what is going to happen to you, what has been happening to you, and what will happen to you in the future.
lọ́wọ́lọ́wọ́ àti tí yóò tún máa ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jòhánù kan náà tá a wí yìí.
Let's go to that book of John.
Orí 15 ẹsẹ̀ 13, kí ni tó wí bẹ́ẹ̀?
Ṣùgbọ́n nígbà tí òun, àní Ẹ̀mí òtítọ́ ni, bá dé, yóò tọ́ yín sí ọ̀nà ọ̀nà òtítọ́ gbogbo.
Yes. Àní ẹ̀mí òtítọ́ ni tó bá dé, yóò tọ́ yín sọ́nà. Yes.
Nítorí kì yóò sọ ti ara rẹ̀.
Kò ní sọ ti ara ẹ̀.
Ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́, òun ni yóò máa sọ.
Yes. Ntọ́ bá gbọ́, òun ni yóò máa sọ.
Yóò sì sọ ohun tí ń bọ̀ fún yín.
Yóò sọ ohun tí ń bọ̀ fún yín. Praise the Lord.
Hallelujah.
Ìdí rèé tẹ́ fi rí tí àsọtẹ́lẹ̀ bá jáde nígbà míì
That is when prophecy is going on,
tí ó sì máa tú àṣírí tó ti ṣẹlẹ̀ sí èèyàn.
The Holy Spirit will expose, will be telling
Bó tilẹ̀ jẹ́ sí pé ẹni tí ń sàṣ alásọtẹ́lẹ̀ ọ̀wà ń bẹ̀ ńgbà náà.
Even the person that is prophesying does not know.
Yóò máa sọ ohun tó ṣẹlẹ̀ sí ènìyàn lọ.
He will be prophesying what has happened. He will be saying it out.
Àti tí ó tún ṣẹlẹ̀ sí ní ọjọ́ iwájú.
And what will happen in the future.
Iṣẹ́ ẹ̀mí mímọ́ nìyẹn.
That is the work of the Holy Spirit.
Àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká làkàkà ká gba ẹ̀mí mímọ́ láàyè.
As children of God, let's strive to have the Holy Spirit to receive it.
Kí ẹ̀bùn tá à ń sọ yìí kó lè bá wọnú ayé wa.
So that that gift can come into our life.
Lórúkọ Jésù Kristi yóò dáa fún wa o.
Shall be well with us.
Mo ní yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Ẹ jẹ́ tẹ̀síwájú.
Let's continue.
Báwo ni a ti lè rí ẹ̀mí mímọ́ gbà?
How can you receive the Holy Spirit?
A máa gbọ́ ní sísẹ̀ntẹ̀lé.
We are going to receive it.
Ẹ jẹ́ a lọ sínú ìwé Jòẹ́lì
The book of Joel, chapter 2,
orí 2 láti ẹsẹ̀ 28 tí ẹ sí 30, kí ni tó wí?
Yóò sì ṣe ní ìkẹyìn, èmi ó tú Ẹ̀mí mi jáde.
Yóò sì ṣe níkẹyìn, yes. Ó lémi ó tú ẹ̀mí mi jáde.
Sí ara ènìyàn gbogbo.
Sí ara ènìyàn gbogbo.
Àti àwọn ọmọ yín ọkùnrin.
Ọmọ yín ọkùnrin.
Àti àwọn ọmọ yín obìnrin.
Yes.
Yóò máa sọ tẹ́lẹ̀.
Wọ́n máa sọ tẹ́lẹ̀.
Àwọn arúgbó yóò sì máa rí lálàá.
Àwọn arúgbó wọ́n máa lálàá.
Àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò máa ríran.
Àwọn ọmọ ọ̀dọ́mọkùnrin wọ́n máa ríran.
Àti pẹ̀lú.
Yes.
Sí ara àwọn ọmọ ọ̀dọ́ ọkùnrin.
Yes.
Àti sí ara àwọn ọmọ ọ̀dọ́ obìnrin.
Yes.
Ni èmi ó tú ẹ̀mí mi jáde.
Lèmi ó tú ẹ̀mí mi jáde.
Ní ọjọ́ wọ̀n-ọn-nì.
Lọ́jọ́ wọn ni. Praise the Lord.
Hallelujah.
Ìyẹn ni wípé ẹ̀mí mọ́kàn yọ ẹnikẹ́ni sílẹ̀.
Holy Spirit does not exceed anybody.
Kódà ẹrú tá a fi owó rà tó bá jọ̀wọ́ ara rẹ̀ fún Ọlọ́run.
Even the servant, if he or she surrender himself to God and is under the word of God and live a godly life,
Tó wà ní abẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tó sì gbégbé ayé ìwà mímọ́. Ẹ jẹ́ mọ̀ pé yóò gba ẹ̀bùn, yóò gba ẹ̀mí mímọ́.
he or she will receive the Spirit.
Ẹ̀mí mímọ́ yóò sì bà lérú ẹni bẹ́ẹ̀.
The Holy Spirit will now be upon
Lẹ́yìn rẹ̀ yóò sì gba oríṣiríṣi ẹ̀bùn.
and will receive different gifts.
Ẹ gbọ́, ní ìgbà àtijọ́, wọ́n jẹ́ ó dímọ̀ fún wa wípé ẹ̀mí mímọ́ máa ń dìgbà wá ni.
Listen, the olden days, he said the Holy Spirit come often.
Ìyẹn ni pé tó bá ti dìgbà wá, yóò tún fi hàn sílẹ̀ fún sáà kan.
It doesn't come often. Come for a while and go for a while.
Ṣùgbọ́n tí nígbà tí Jésù Kristi tó parí iṣẹ́ ìránṣẹ́
But after Jesus Christ finished his ministration and he went,
tó lọ tán, lọ́wọ́ arẹ́ ẹ̀mí mímọ́ ló wá rán sọ̀kalẹ̀ rán sí àwọn ọmọ Ọlọ́run.
send the Holy Spirit to the midst of people.
Ìyẹn ni pé tí ẹ̀mí mímọ́ bá ti wọlé,
Once the Holy Spirit is in you and you deprive yourself from sin, it will remain in our life forever and will continue to dwell in us.
tá a bá ti sá fún ẹ̀ṣẹ̀, yóò wà nínú ayé wa títí láé ni. Yóò sì máa bá wa gbé, yóò sì máa tọ́ iṣẹ́ wa.
Will continue to direct our steps.
So n tá à ń sọ ni pé báwo ni a ṣe lè rí ẹ̀mí mímọ́ gbà?
How can we receive the Holy Spirit?
A lè rí ẹ̀mí mímọ́ gbà nípasẹ̀ ìmísí Ọlọ́run.
We can receive the Holy Spirit through God's intervention
That is through the inspiration of God.
of God.
Bó ti ṣe ìlérí rẹ̀ nínú ìwé tá a kà.
As he has promised in that book of Joel, chapter 2,
Orí ìkejì, ẹsẹ̀ 28 sí ẹsẹ̀ 30.
28 to 30.
So bá a ṣe lè rí ẹ̀mí mímọ́ gbà nìyẹn o.
That is how to receive the Holy Spirit.
Báwo ni a ṣe lè rí ìmísí Ọlọ́run gan gbà?
How can we be inspired by God?
Tá a bá fẹ́ ní ìmísí Ọlọ́run, ká tó lè gba ẹ̀mí mímọ́.
If we want to receive God's inspiration, to receive the Holy Spirit, one,
Èkíní, a gbọ́dọ̀ mọ Ọlọ́run nípa Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
we must know God as our Lord and Savior.
Tá a bá gba Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa,
Accept Christ as our Lord and Savior.
a gbọ́dọ̀ máa gbé ìgbé ayé ìwà mímọ́.
We must live holy life.
Ìgbé ayé ìwà mímọ́.
We must live a holy life.
Lẹ́yìn ẹ̀, a gbọ́dọ̀ máa gba àdúrà kíkankíkan.
After that, we must pray fervently.
Lẹ́yìn ẹ̀, a ká máa ka Bíbélì wa, ká jẹ́ kí Bíbélì kíkà wa kó jẹ́ kòríkòsùn wa.
After that, we should make the Word of God our friend.
Ẹ jẹ́ mọ̀ ìpè nípa ká máa ka Bíbélì,
By studying the Word of God,
a lè gba ìmísí Ọlọ́run, tá a sì gba ẹ̀mí mímọ́.
we can be inspired and receive the Holy Spirit.
Lẹ́yìn ìgbà tí ẹ̀mí mímọ́ bá wọlé,
When the Holy Spirit comes in, the gift of God will now begin to manifest in our life.
ẹ̀bùn Ọlọ́run ó máa farahàn ní ayé ẹnì kọ̀ọ̀kan wa. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ kò ní jẹ́ èèwọ̀ fún wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Báwo ni a tún ṣe lè rí ẹ̀mí mímọ́ gbà?
How can we receive the Holy Spirit?
Ọ̀nà kejì tí mo fẹ́ sọ fún wa nípa orí ọ̀fẹ́.
The second way, through grace.
Ẹ jẹ́ mọ̀ pé àwọn kan ní orí ọ̀fẹ́ tí wọ́n gba ẹ̀bùn tí wọ́n gba ẹ̀mí mímọ́.
Some people receive grace and receive the Holy Spirit.
Wọ́n gba ẹ̀bùn, wọ́n gba ẹ̀mí mímọ́.
They receive the Holy Spirit.
Orí ọ̀fẹ́ la fún wọn.
Give them grace.
Èyí ni ẹni tí Ọlọ́run fún ní ẹ̀mí mímọ́
This is the person that God give the Holy Spirit
tàbí tí ó rí ẹ̀mí mímọ́ gbà
or the person that receive it
pẹ̀lú ọ̀pọ̀ agbára sí àmì àti iṣẹ́ ìyanu.
with powerful hand of God.
Oríṣi ọ̀nà láti lè béèrè lọ́wọ́ Ọlọ́run.
We can ask it from God in different ways.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
It shall be well with us.
So ìyẹn ni pé àwọn tí ó tó gba ẹ̀mí wọn nípasẹ̀ orí ọ̀fẹ́,
Those that receive Holy Spirit through grace,
àwọn wọ̀nyí wọn ò tiẹ̀ béèrè rárá lọ́wọ́ Ọlọ́run.
they did not even ask for it.
Láì béèrè, Ọlọ́run kàn fún wọn ní orí ọ̀fẹ́.
Without asking, God gave them grace to receive it.
Ọlọ́run fún wọn ní orí ọ̀fẹ́ láti gba ẹ̀mí mímọ́.
God gave them grace to receive it.
Àpẹẹrẹ irú àwọn tí ó gba ẹ̀mí mímọ́ láì béèrè.
For those that receive Holy Spirit without asking,
Kọ́mọ́dà bí ìgbàgbọ́ apá kan sọ àròsọ.
let's look at some examples.
Àpẹẹrẹ wọn.
Example, Jeremiah.
Ẹ wo Jeremáyà. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jeremáyà.
Let's go to the book of Jeremiah.
Jeremáyà orí 1 láti ẹsẹ̀ 4, kí ni tó sọ ń bẹ̀?
Jeremiah chapter 1, verse 4.
Yes.
Nígbà náà ni ọ̀rọ̀ Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ mí wá.
Yes.
Wípé kí èmi kí ó tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́.
Yes. Kẹ́mi kó tó dá ọ nínú, yes. Mo ti mọ̀ ọ́.
Kí ìwọ kí ó tó ti inú jáde wá ni èmi ti sọ ọ́ di mímọ́.
Yes.
Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì.
Praise the Lord. Torí àkókò wa, ẹjẹ́ àkọọ́lẹ̀. Ǹjẹ́ pé láti inú ni Ọlọ́run ti mọ̀ ọ́.
God has known him from the womb.
Lọ́rọ̀ Ọlọ́run ti yan Jeremáyà yà sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún orílẹ̀-èdè.
He has already set him aside to be prophet to the world.
Ńgbọ̀ tá àkókò kan, Ọlọ́run kò ń gbé kalẹ̀ láti gbè, láti fàtu.
When it got to a certain time, God said, "I have established you to plant, to uproot."
Gbogbo àwọn ìlérí tí Ọlọ́run ṣe fún gbà náà, ó sì wá sí ìmúṣẹ.
Those are the promises God gave him. The promises God gave.
Ẹni yìí kò béèrè fún.
This person did not ask for it.
Ọlọ́run lọ́kàn máma fún ní orí ọ̀fẹ́.
God gave him the grace.
Ẹni èkejì tí wọ́n tún fi ìdí rẹ̀ múlẹ̀ nú Bíbélì,
The second person, the second person in the Bible, Moses.
òun ni Mósè. Gbogbo wa la mọ̀ tán Mósè.
We all know the story of Moses.
Gbogbo wa la mọ̀ bí ìbí rẹ̀ ṣe rí.
We know how his birth,
Gbogbo wa la mọ̀ ibi tí wọ́n bí sí.
where he was born.
Nígbà tí Ọlọ́run fẹ́ pè é jáde,
When God wants to call him out, we all know the story.
gbogbo wa náà la mọ̀ ìtàn yìí. Ẹ jẹ́ lọ sí Exodus 3:12, kí ni tó wí bẹ́ẹ̀?
Exodus chapter 3, verse 12.
Verse 12, kí ni tó sọ bẹ́ẹ̀? Yes. Exodus 3:12. Praise the Lord.
Hallelujah.
So òun ló jẹ́ olùgbàlà àkọ́kọ́ fún àwọn ọmọ Ísírẹ́lì gbà náà lọ́hùn tó gbà wọ́n kúrò ní oko ẹrú. Praise the Lord. So nígbà tí Ọlọ́run fẹ́ pè é, yes.
Ó sì wí pé, lóòótọ́, èmi ò wà pẹ̀lú rẹ.
Ó wí pé, lóòótọ́, Ó lè mi wà pẹ̀lú rẹ.
Ẹ̀yin ni yóò ṣe àmì fún ọ pé èmi ni ó rán ọ. Nígbà tí ìwọ bá mú àwọn ènìyàn náà láti Íjíbítì jáde wá, ẹ̀yin ó sin Olúwa.
Praise the Lord.
Hallelujah.
Torí àkókò wa, Ọlọ́run pe Mósè.
Because of our time, God called Moses.
Kì í ṣe pópò ń gbẹ fún o, ṣùgbọ́n ní orí ọ̀fẹ́.
He received grace.
Ẹnìkan tí wọ́n tún dákọ rẹ̀ ní Bíbélì, òun ni Gídíọ́nì.
The next person, Gideon.
Ẹ jẹ́ á kọ àwọn ẹsẹ̀ Bíbélì sílẹ̀.
Let's write down these Bible verses.
A rí eléyìí náà ìwé Onídàájọ́.
You see in the book of Judges
Láti bí ẹsẹ̀ bíi 4.
from verse 4.
Then lọ láti bí ẹsẹ̀ bíi 6, Onídàájọ́ náà, orí 6.
Judges 6.
Ìwé Onídàájọ́. So tá a bá kà á síwájú sí i, a rí ìtàn yẹn bọ́lọ̀ ń ṣe pé Gídíọ́nì ó tiẹ̀ sì ń ṣàwáwí.
If you read it, He was wondering
Torí pé àwọn ọmọ Ámórì, àwọn ọmọ báyìí, ìyẹn ni pé wọ́n ń fìyà jẹ àwọn ọmọ Ísírẹ́lì ńgbà náà lọ́hùn, ṣùgbọ́n Ọlọ́run yàn gẹ́gẹ́ bí olùgbàlà àwọn ọmọ Ísírẹ́lì.
But God chose him to save the people of Israel.
Eléyìí orí ọ̀fẹ́ lórí gbà.
He received grace.
Ẹni tí wọ́n tún sọ̀rọ̀ rẹ̀, òun ni Joshua.
The next person, Joshua.
Ìyẹn nígbà náà òun náà rí orí ọ̀fẹ́ gbà ni.
He also received grace from God.
Ẹni tí wọ́n á fi káàdì rẹ̀ ńlẹ̀, Joshua 1:1, ìwé Joshua ló tún sọ yẹn.
You can see that in the book of Joshua chapter 1.
Ẹni tí wọ́n fi káàdì rẹ̀, òun ni Apostle Paul.
The next person, Paul. Paul the apostle.
Ó rí orí ọ̀fẹ́ gbà láti jẹ́sẹ̀ wípé kí Ọlọ́run ó lò takuntakun láti ní gba ẹ̀mí mímọ́.
He received grace to receive the Holy Spirit.
A máa rí eléyìí náà wí Act of Apostle chapter 9.
The book of Acts chapter 9.
A rí ìtàn eléyìí ń bẹ̀ bí Ọlọ́run ti bá pàdé.
How God ministered to him.
Bọ́lọ́run ṣe pè é.
How God called him.
Bó ṣe ṣiṣẹ́ takuntakun.
How he worked fervently for God.
Gbogbo àwọn tá a dákọ̀ yìí, wọ́n rí orí ọ̀fẹ́ Ọlọ́run gbà ni láti gba ẹ̀mí mímọ́.
These people, they received grace from God to receive the Holy Spirit.
Ọ̀nà wo la tún lè gba ẹ̀mí mímọ́?
Another way to receive Holy Spirit by our pursuit.
Nípa ìlépa. Praise the Lord.
We pursue, we pursue it.
Nípa ìlépa. Èyí ni ọ̀nà tí ènìyàn fi ń rí ẹ̀mí mímọ́ gbà.
This is the way you receive the Holy Spirit.
Nípasẹ̀ lílépa pẹ̀lú àwẹ̀ àti àdúrà.
When you pursue it with fasting and prayer.
Àpẹẹrẹ, àwọn ọmọ ẹ̀yìn Jésù.
Example, the disciple of Christ.
Ẹ jẹ́ á lọ sínú ìwé Acts of Apostles
Let's go to the book of Acts, chapter 2,
orí 2, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4. Acts of Apostles chapter 2 verse 1 to verse 4.
1 to 4.
Kí ni tó sọ ń bẹ̀?
Nígbà tí ọjọ́ Pẹ́ńtíkọ́sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbẹ̀ níbì kan.
Nígbà ọjọ́ Pentecost dé, yes. Yes.
Lójijì, ìró sì ti ọ̀run wá, gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle.
Lójijì, ìró ti ọ̀run wá. Yes.
Ó sì kún gbogbo ilé ibi tí wọ́n gbé jókòó.
Ó kún gbogbo ilé ibi tí wọ́n ń gbé. Yes.
Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn.
Ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ìyẹn ni pé wọ́n ní wọ́n fi ọkàn kan wà ní yàrá òkè.
They were in the room with one accord.
Tá a bá ń lépa ẹ̀mí mímọ́, àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìyẹn ni pé a ní ìṣọ̀kan nú ẹ̀mí.
When we pursue the Holy Spirit as a child of God, there should be unity in spirit.
Tá a bá ti ní ìṣọ̀kan nú ẹ̀mí,
When we are united in spirit, in prayer, we can receive the Holy Spirit.
nínú àdúrà, a lè rí ẹ̀mí mímọ́ gbà. Ìyẹn ni pé tá a bá ń lépa nínú àdúrà nìyẹn.
When we pursue in prayer, we have unity in spirit.
So a ní ìṣọ̀kan nú ẹ̀mí nípasẹ̀ àdúrà wa àti àwẹ̀ wa,
By our fasting and praying, by living holy life,
nípasẹ̀ ìgbé ayé ìwà mímọ́ wa. Torí ẹ̀mí mímọ́ kì í gbé ibi tó dọ̀tí.
or Holy Spirit does not stay in a dirty place.
Ẹ̀mí mímọ́ ò lè wà ní ọkàn tó dọ̀tí láéláé.
He cannot be in an unclean spirit.
A sì ọkàn wa payá.
We open our hearts and we'll live a holy life.
So a sì gbégbé ayé ìwà mímọ́. A sì máa gbàdúrà láìsinmi àti ní àìsí àárẹ̀.
Pray without ceasing.
Ìgbà yìí ni a tó lè rí ẹ̀mí mímọ́ gbà.
Through this, we can receive the Holy Spirit.
So tá a bá ti wá gba ẹ̀mí mímọ́ yìí,
After receiving the Holy Spirit, after this,
lẹ́yìn eléyìí ni àwọn àmì tá a wá kọ́ nínú Sunday school wa ni ó tó máa fara hàn.
those signs we learned from our Sunday school lesson this morning will now manifest.
Ni ó máa fara hàn ní sísẹ̀ntẹ̀lé.
Will now manifest.
Ẹ jẹ́ mọ̀ yìí pé gbogbo àwọn n tá a kọ́ nínú Sunday school yẹn, ìyẹn ni pé ẹ̀mú ẹ̀bùn tá a kọ́ tí ẹ kọ́ wa ní Sunday school yẹn.
The gifts we learned from our Sunday school pamphlet,
Ẹnìkan lè ní bíi méjì, ẹnìkan lè ní bíi mẹ́ta.
Somebody can have two, three, or more.
Ìyẹn ni pé ó ní ṣe pẹ̀lú bá a bá ṣe jọra wa jọ̀wọ́ ara wa sílẹ̀
It depends on how we surrender ourselves to God and live a holy life.
fún Ọlọ́run ká sì gbégbé ayé ìwà mímọ́. Lórúkọ Jésù Kristi yóò dáa fún wa o.
Shall be well with us in Jesus' name.
Mo ní lórúkọ Jésù Kristi yóò dáa fún wa.
Shall be well with us.
So ohun tí mo fẹ́ ká mọ̀ nípa ẹ̀mí mímọ́ nìyẹn.
That is what I want us to know about the Holy Spirit.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Oore ọ̀fẹ́ àti agbára tá a fi rí gbà, Ọlọ́run yóò fi fún wa.
Amen.
Ẹ̀bùn ẹ̀mí mímọ́ mo fẹ́ ọ. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ mo fẹ́ ọ. Ẹ̀bùn ẹ̀fẹ́ tí Ọlọ́run ṣèlérí rẹ̀ o. Nípa ẹ̀bùn yìí la ó di alágbára. Ẹ̀bùn ẹ̀mí
Ẹ̀mí mímọ́ mo fẹ́ ọ. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ mo fẹ́ ọ.
Ẹ̀bùn ọ̀fẹ́ tí Ọlọ́run ṣèlérí rẹ̀ o. Nípa ẹ̀bùn yìí la ó di alágbára.
Ẹ̀bùn ẹ̀mí mímọ́ mo fẹ́ ọ. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ mo fẹ́ ọ.
Ẹ̀bùn ọ̀fẹ́ tí Ọlọ́run ṣèlérí rẹ̀ o. Nípa ẹ̀bùn yìí
a ó di alágbára.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ mọ̀ pé a lè fi owó ra ẹ̀bùn yìí.
You cannot buy these gifts.
Ẹ jẹ́ ká máa pòǹgbẹ fún
Let's pursue it so that we can receive Holy Spirit.
ká lè rí ẹ̀mí mímọ́ gbà. Ká lè bá a ní gba oríṣiríṣi ẹ̀bùn yìí.
So that we can receive different gifts.
Bá a ti ṣe lè yọ ọmọ dáa fún wa o.
It shall be well with us in Jesus' name.
Ẹ jẹ́ á dìde dúró.
Let's rise on our feet.
Ẹ jẹ́ á porúkọ Jésù Kristi lẹ́ẹ̀kan.
Let's call the name of Jesus once.
Ẹ jẹ́ á pe ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan.
Holy Spirit, I've heard from you.
Olúwa, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ. Ẹ̀mí mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ báyìí.
I've heard from you.
Oore ọ̀fẹ́ àti agbára tí mo fi gba ẹ̀mí mímọ́
The grace and the power to receive the Holy Spirit in full.
ní kíkún. Olúwa wá fi fún mi.
Father, give it to me.
Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀.
Turn into prayer in the name of Jesus, in the mighty name of Jesus. Father, I hear from you, Lord. The grace and the power to receive that Spirit in full. Father, give it to me in the name of Jesus. Grant it upon me in the name of Jesus. I need the grace. I need the power to receive Holy Spirit. Father, give it unto me in the name of Jesus. Father, grant it unto me the grace and the power to receive the Holy Spirit. Father, give it unto me in the name of Jesus. Father, grant it unto me in the name of Jesus. Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Iṣẹ́ ńlá lọ́lọ́run rán sí wa láàárọ̀ yìí.
God has sent to us a great message.
Ẹ̀mí mímọ́ ni orísun agbára ẹ̀bùn.
Holy Spirit is the source of power of gifts.
Ẹ̀bùn tí ò bá ti torísun agbára ẹ̀mí mímọ́ wá kò lè pẹ́ títí.
The gift that does not come from the source of the Holy Spirit cannot last.
Ẹ forúkọ Jésù, ẹ sọ fọ́lọ́run.
Call the name of Jesus.
Ohunkóhun tí mo dì sọ́kàn
Whatever is in my Mind
tó lè dènà mi láti rí ẹ̀bùn ẹ̀mí mímọ́ gbà.
that may hinder me from receiving the Holy Spirit.
Ohunkóhun tí mo dì mọ́wọ́ tó dàbí ẹ̀ṣẹ̀ tó lè dènà mi láti rí ẹ̀mí mímọ́.
Whatever is in my hand that is like sin that can hinder me from receiving the Holy Spirit.
Torí ẹ̀mí mímọ́ kì í gbébi tí ò mọ́ sà.
The Holy Spirit does not stay in an unclean place.
Ilé mímọ́, inú ọkàn mímọ́, inú ìsìn mímọ́.
Clean and pure mind, pure heart.
Gbogbo ohunkóhun tó lè dènà mi láti rí ẹ̀bùn yìí gbà.
Everything that can hinder me from receiving the gift.
Olúwa gbà lọ́wọ́ mi lónìí
Father, take it away from me in the name of Jesus. In the mighty name of Jesus. Father, anything that
Olúwa gbà lọ́wọ́ mi. Olúwa gbà,
Father, take it away from me. Take it away from me. In the name of Jesus.
Ohun ìdènà sí ẹ̀bùn rẹ, Olúwa gbà.
Take it away from me. In the name of Jesus.
Ohunkóhun tí mo dì mọ́wọ́, ohunkóhun tó wà tí mo dì sọ́kàn tó lè dènà ẹ̀bùn mi, Olúwa gbà.
Whatever I hold, in the name of Jesus. Father, take it away from me. Father, take it away from me.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ̀mí máa fún mi ní agbára.
Holy Spirit, give me power.
Yọ̀ǹda, Olúwa yọ̀ǹda agbára ẹ̀mí máa fún mi náà.
Father, release Holy Spirit the power to live a holy life.
Agbára tí mo fi gbégbé ayé ìwà mi. Agbára tí àwọn ẹ̀bùn rẹ yóò fi lè farahàn fún ìwúlò ògo rẹ.
The power that will make your gift to manifest in my life.
Olúwa yọ̀ǹda fún mi, gbàdúrà.
Father, give it to me in the name of Jesus. The power to Father, surrender it. Father, give it to me. Release it unto me, O Lord.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Bàbá ní orúkọ Jésù.
Amen.
Kí ẹnìkọ̀ọ̀kan gbọ́wọ́lé àyà rẹ̀. Bàbá ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní orúkọ Jésù.
Àmín.
Ayérayé nínú ọ̀run, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn wa.
Àmín.
A dúpẹ́ fún ọ̀rọ̀ iyebíye tẹ́ ẹ rán sí wa lóòrọ̀ yìí. Onígbàgbọ́ tí ó bá lẹ́mìí mímọ́ kòròfo ni. Irú ẹni bẹ́ẹ̀ kàn máa kún jọ ni. Ọlọ́run ayérayé, a gbé ọ̀gá fún ọ̀rọ̀ yìí. Olúwa gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Orísun tí ọ̀rọ̀ náà ti jáde, Olúwa má jẹ́ ó gbẹ.
Àmín.
Ìránṣẹ́ rẹ tó lò fún wa, ẹ̀mí máa kún wọn fún agbára.
Àmín.
Kún wọn fún agbára.
Àmín.
Kún wọn fún agbára.
Àmín.
Kún wọn fún agbára.
Àmín Jésù.
Agbára tí ò ṣe é mú tí òfin ní gbọ̀fà, Ọlọ́run gbé wọ̀ wọ́n.
Àmín Jésù.
Ọ̀rọ̀ Ọlọ́run kò di ọ̀tun sí lẹ́nu yín.
Àmín.
Kí ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Gbogbo ọkàn tá a gbọ́wọ́lé, gbogbo ẹ̀mí ròyìnròyìn, ẹ̀mí àníyàn ayé, ohun ọrọ̀ ayé tí ò fún ẹ̀mí mímọ́ láàyè, ó yá jáde.
Àmín Jésù.
Ẹ̀mí tó ń tì wá dẹ́ṣẹ̀. Bíbélì Jésù sọ pé ohun tó ti ẹnu wọlé kò sọ ní di ẹlẹ́ṣẹ̀ bí kò sọ ohun tó ti ọkàn jáde. Mi ò ní kọ́ ọ máa lọ mutí o. Ayérayé nínú àwọn ọ̀run o, gbogbo èrò ròyìnròyìn, àwọn èrò tó lòdì sí ìfẹ́ Ọlọ́run tó lè dènà ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ó yá tì í jáde.
Àmín Jésù.
Ẹ̀mí ọ̀run ó yá wọlé wá.
Àmín.
Ẹ̀mí mímọ́ wọlé wá.
Àmín. Àmín.
Gbé wa wọ̀.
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 Àmín Jésù.
Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ wá. Wọlé wọlé wọlé. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi, àdàbà ọ̀run.
Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ wá.
Wọlé wọlé Ó sọ̀rọ̀.
wọlé.
Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi, àdàbà ọ̀run.
Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ wá.
Sí ọkàn rẹ payá, sí ọkàn rẹ payá kó sọ̀rọ̀.
Wọlé wọlé wọlé.
Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mímọ́ wá wọlé. Ẹ̀mí olùtùnú ọ̀rọ̀ yà wọlé wá.
Àmín Jésù.
Ẹ̀mí máa wọlé wá.
Àmín.
Wọlé wá.
Àmín.
Wọlé wá.
Àmín.
Wọlé wá.
Àmín.
Máa bọ̀.
Àmín.
Máa bọ̀.
Àmín.
Máa bọ̀.
Àmín.
Gbé wa wọ̀.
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 Àmín.
Gbé wa wọ̀. Gbé wa wọ̀. Gbé wa wọ̀.
Àmín.
Ẹ̀mí máa gbé wa wọ̀.
Àmín Jésù.
Ó yá kún wa fún agbára.
Àmín.
Agbára má dẹsẹ̀ mọ́, ó yá wọnú ọkàn wa.
Àmín Jésù.
Ẹ̀mí má yà wá sí mímọ́.
Àmín.
Lò wá fún ògo rẹ̀.
Àmín.
Lẹ́yìn ọ̀rọ̀ tòní tó o ti gbọ́, ẹ̀mí tó o fi ná padà sínú ẹ̀ṣẹ̀, ọ̀run yọ̀ǹda fún ọ.
Àmín Jésù.
Ọlọ́run gbọ́ àdúrà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.